Síbẹ̀ tí wàá máa gbàdúrà abẹ́ mu abẹ́ lo ìbọn yẹn dáadáa, tó pé ìbọn yẹn gẹ́gẹ́ tó bá dé stage kan, tó bá gbóná tán, ẹ fi tó wẹ̀ sínú omi, ẹ mọ̀ fi gbábọn mú ọlọ́mọdé arógun o. Sẹ́rí nǹkan kan wà tá a ti ṣe mistake l'Ógbómọ̀ṣọ́ yìí. Sẹ́rí a ti gba Fúlàní láàyè jù. We are sitting on a keg of a gunpowder. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ disappoint èmi o personally, because wọn ṣe tó yẹ wọn ṣe. Ẹ jẹ́ ká fi Bíbélì sẹ́gbẹ̀ẹ́ kan, ká fi religion sẹ́gbẹ̀ẹ́ kan. Let's forget about religion now.
Ká nípa ìsìn, ká gbé ìsìn sẹ́gbẹ̀ẹ́ kan náà.
Ká gbé ìsìn sẹ́gbẹ̀ẹ́ kan, ká wá mójútó ara wa láti mú kí ìlú yìí kó dúró. Tó dájà ò ní gbójúgbójú kó sọlé méjì. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò sí dáadáa tó. Sẹ́rí wọ́n ní agbára débi wípé kìí àdúrà nìkan láàmú àgbà l'Ógbómọ̀ṣọ́, a gbọ́dọ̀ dira ogun. I think like a criminal too, because I am a criminologist. Ṣé gbogbo àwọn tó ń lọ sóòrù yẹn, mo fẹ́ rọ̀ wọ́n kí wọ́n fi sóòrù yẹn sílẹ̀ náà, ó lè mọ̀ yé wọn débẹ̀. Sẹ́rí war tó difficult láyé, ó ní guerrilla war, èyàn wọ agbádá, ó dẹ̀ ní AK-47 dé. Wọn á tún wá rọ̀jọba gbogbo àwọn corpers wa yẹn. Israẹli kò sẹ́ni tí ò lè yìnbọn, kò sọmọ Israẹli kan tí ò mọ̀ bá ń yìn.
Ẹ pẹ̀lú bó ti ṣẹlẹ̀ nílùú síbò lẹ́yìn balógun ìlú wà báyìí.
Ẹ ṣe rí ọ̀rọ̀ ìlú ní ìsinsìnyí àwọn láyé.
Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò gbogbo ọjọ́ ti rí. Bóun ló ti rí lọ́dọ̀ ti yín? Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Lónìí, mo fẹ́ kí kinní kan yé wa, gbogbo àwọn ọmọ Nàìjíríà pátá, pàápàá jùlọ àwa tá a jẹ́ Yorùbá. Mo fẹ́ kí kinní kan yé wa pé ogun tó ń jà wá lọ́wọ́lọ́wọ́ lẹ̀ Yorùbá ń sìn, ogun olóṣèlú ni, ogun olóṣèlú. Incompetency of all our governors lógun tó ń jà wá lọ́wọ́ ń sìn nílẹ̀ Yorùbá. Three stratas ó ní ìjọba wà. A ní local government, local government ti ṣiṣẹ́ fún grassroots. A ní state government, state government ló ṣiṣẹ́ fún state. Gbogbo tó bá concern state, gbogbo tó bá ṣẹlẹ̀ ní state, state government ló ní. Then a ní federal government tí yẹn dàbí general overseer. Ẹ rí i pé church kan máa wà, wọ́n pè ní headquarter, wọ́n wá ní branches káàkiri, ṣùgbọ́n headquarter yẹn ló máa wà ní, ló máa play supervisory role fún àwọn branches tí wọ́n ní. Pastor church kọ̀ọ̀kan ló máa wà ní in charge affairs church kọ̀ọ̀kan. Tọ́rọ̀ yẹn bá wá kọjá yìí, tó jẹ́ pé tó ṣẹlẹ̀ ó ṣò wọ́n lọ́wọ́ náà, máa jẹ́ kí headquarter gbọ́, headquarter máa fún wọn ní solution sí i. But pastor yẹn náà àti jìnnà gan. Mo sorry láti lo church torí pé administration church ló yé mi dáadáa. Mọ́sálásí ò ní headquarter, kò ní. Òkè àwọn society kan náà dẹ̀ wà ní mosque bíi NASFAT àtàwọn míì bẹ́ẹ̀, tó jẹ́ pé wọ́n ní national headquarter, wọ́n dẹ̀ ní branches. Bẹ́ẹ̀ náà ni country ṣe rí. A máa ní national headquarter tá à ń pè ní Federal Capital Territory. Ibẹ̀ ni seat of power, ibẹ̀ ni president máa wà. A dẹ̀ ní àwọn different branches. Branches in country ó ní state tó jẹ́ 36 lání. Ọ̀nà 36 ni wọ́n tún Nàìjíríà ni wọ́n pín yẹlẹyẹlẹ sí. A tún wá ní nínú state yẹn, wọ́n tún wá pín state náà yẹlẹyẹlẹ, wọ́n pè ní local government. Gbogbo àwọn tẹ́ rí, àwọn tó ṣe olórí wọn tó ń pè ní executive, gbogbo wọn náà dìbò yàn. Oníkálukú á campaign, á sọ bó ṣe wà competent sí, reason táwọn èèyàn fi gbọ́dọ̀ dìbò fóun. Àwọn aráàlú àgbọ́ wọn wá lọ tẹ̀ka fún pé agbéṣẹ́ ìlú lé ẹ lọ́wọ́, o tó represent wa. Àwọn local government a máa liaise pẹ̀lú state, state a máa liaise pẹ̀lú headquarter, which is Abuja.
Àbújá náà ó rí àwọn state governors as chief security officer of their state. So gbogbo owó ààbò state kọ̀ọ̀kan, oṣooṣù ní headquarter ló máa ń pè fún state kọ̀ọ̀kan. State yẹn, owó ààbò ẹ̀rí, wọ́n ń pe owó yẹn ní security vote. Kì í ṣe 1 billion o, bílíọ̀nù ni, multi billion. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún pín owó fún state lórí pé lọ́fẹ̀ẹ́ lè ṣèlú. Ìyẹn náà pè ní allocation, federal allocation. Ọ̀tọ̀ ní federal allocation, ọ̀tọ̀ ní security votes. Wọ́n ṣe léyìí kí ìṣèjọba lè rọrùn fún gbogbo àwọn tó jó lórí kọ̀ọ̀kan. Àbújá tún send owó tó dẹ́ tàwọn local government kọ̀ọ̀kan tó ta àwọn ní Nàìjíríà, about 7,000 plus oní local government. Wọ́n á wá kó owó yẹn. Tẹ́lẹ̀, wọ́n máa ń sọ direct sí àpò local government ni, but torí pé àwọn governors wá ya olè, wọn ò gbà pé kíjọba sọ sí àpò local government direct mọ́. Wọ́n á máa sọ sápò state, state àmọ́ wá disburse ẹ̀ fáwọn local government chairperson. Now, ètò ààbò ìlú kọ̀ọ̀kan, ètò ààbò state kọ̀ọ̀kan, ó wà lọ́wọ́ state governor. Àwa discover pé nílẹ̀ Yorùbá lẹ́yìn, ìjínigbé wa ń lọ. Àwọn tí wọ́n fún lówó ààbò, owó ààbò state wọn tí wọ́n ń gbà lóṣooṣù, tó ń gba bílíọ̀nù lórí ààbò state wọn. Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Nàìjíríà á ní education, wọn educate wa, wọn orientate wa débi wípé tí ààbò bá mẹ́hẹ̀ ní state kan, ẹ̀mú state governor state yẹn. Wọn orientate wa débẹ̀. Ohun tá a máa ṣe ni pé tí orí bá ti ń fọ́ wọn ní Ogun State, Àbújá la máa máa pariwo. Torí bá fọ́ wọn Lagos State, Àbújá dárọ̀. Tẹ́sẹ̀ bá dùn wọn lọ́yọ́ State, Àbújá kú. Bọ́tẹ́ wọ́n bọ́n ṣe pín nígbà tí state torí ti ń fọ́ wọn yẹn, tí wọ́n bá lo extra Panadol, tí wọ́n lo Phensic, tí wọ́n lo gbogbo oògùn tágbára wà ká mọ́ náà, tó ṣẹ̀ ní right láti ránṣẹ́ sí Àbújá pé tó ẹ sà á ti ṣe o, ibi aṣèlérí o, agbára wo ká mọ́ o. As a general overseer, àwọn náà ṣẹ̀ṣẹ̀ wá wá pé ókè, kí ni solution? Wọ́n wá lo gbogbo federal might. State might ti lọ, ó ti pin. Wọ́n wá ṣẹ̀ wá lo federal might, wọ́n á jọ wá sowọ́pọ̀, wọ́n á jọ wá wá solution sí. Ìtumọ̀ democracy nìyẹn. Ṣùgbọ́n state yẹn á ti pé 70 or 90% ẹrù. But tó tá discover recently ni pé gbogbo àwọn state governors wa pátá ní South West, lawlessness wà fún wọn, àjẹbánu wà fún wọn. I am not sorry to say this out, mi dẹ̀ ní exception, in exception of none of them. Gbogbo wọn, gbogbo wọn, lawlessness, carelessness ó wà fún gbogbo state governors tó wà South West. Why tí mo fi sọ báyìí? No single state tó secure mọ́ ní gbogbo South West, no single state. Why don't we ask our governors, where is our money? Where are you spending your security vote? Ibo lẹ̀ ń ná sí? How are you people spending it? Báwo lẹ̀ ṣe ná? Tó bá ti ra mọ́tò fọlọ́pàá, wọ́n ti ṣe nǹkan rí, ó ti parí, wọ́n ti náwó security vote. Kábàlẹ̀ kan náà fún wọn lọ́dún àbágbọ́ yẹn o, bó oṣooṣù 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 nọ́mbà billions lé state tó ń ṣèjọba lé lórí pé kán secure wa. Mo ń sọ eléyìí torí gbogbo àwa tó jẹ́ pé Tinubu ló ní kálukú fèsì tá à ń ṣe pé fún. Kí ló dé tá tépè yẹn náà máa wá fáwọn governors tó ń gbowó ẹ̀mí wa, tó ń gbowó ọ̀yà wa? Are they being fair to the federal government? No. And I begin to wonder, Why tí federal government tó ṣe call wọn to order? Owó tí mò ń fún yín kẹ́ fi tún lù ṣe, owó tí mò ń fún yín kẹ́ fi secure lu yín, kí ló dé táwọn eléyìí tó ṣẹlẹ̀? Pé mọ̀ra ibi tí Tinubu ò fi pè wọ́n, bẹ́ẹ̀rù ń bà ní o, bọ́dọ̀ pé wọ́n á gang up against òun against 2027 ní o, bọ́dọ̀ kan ní o, àwùjọ náà àti ẹ̀tún rí nínú wọn pàápàá tó jọ position ni tó fẹ́ gbé àpótí president Ṣèyí Mákindé, tó sọ Tinubu dọ̀tá ẹ̀, tí ò fẹ́ ṣòdodo pẹ̀lú Tinubu, tí ò ready láti liaise mọ́. Lẹ́yìn tó gba certificate of return lọ́wọ́ APM ló ṣẹ̀ṣẹ̀ ráyè àwọn ọmọ tí wọ́n jí gbé, ló ṣẹ̀ lọ bá wọn, ló ṣẹ̀ lọ lu wọn jẹta. Bóyá jẹ́rìí lẹ́yìn èmi ṣẹ̀rí fídíò yẹn lánàá, ó dà pé àwọn kan láwọn rí jẹta. Ló jẹ́ nígbà gba certificate of return tán ló ṣẹ̀ lọ. Federal government tí wọ́n àwọn army lọ síbẹ̀, táwọn yẹn ti lọ dán nǹkan wò bẹ́ẹ̀, but wọ́n succeed, of which ó trigger bínú àwọn ará bí yẹn pé ẹ fẹ́ wá pa wá mọ́ bí àdẹ́ pa gbogbo àwọn ọmọ yín ni wọ́n máa kẹ́ nìkan ni wọ́n máa pa bẹ̀tà. Dúpẹ́, ó dà pa àgbọ̀n kankan lórí ẹ̀ńtọ́ náà fẹ́ pa ẹ̀mí ìrọ̀pọ̀ pamọ́, torí ká lọ́ pa wọ́n á fi hàn, wọ́n á ṣe fídíò kíjọba lè rí páwọn ready. Wọ́n pe Governor Mákindé. Àwọn yẹn mọ tó ń ṣe, àwọn tó ń jiyàn gbé yẹn, wọ́n mọ tó ń ṣe, wọ́n mẹ́rin tó yẹ kán bá dì. Kílódé tó pé Tinubu? Torí wọ́n mọ̀ pé ní state Mákindé làwọn ti gbé àwọn ọmọ. They called the governor, they gave the governor condition tí wọ́n fẹ́ lò ní ìmọ̀ ibi tí governor bá dé o. A sincerity and in fairness to the governor, kò polite kí governor máa wá discuss ibi tó bọ́rọ̀ dé n tó ń ṣe lórí social media. But whatever he's doing to us is not the best, it's not enough, because kò sí bó ṣe lè jẹ́, kò yẹ káwọn ọmọ yẹn pẹ́ tó bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn, kò yẹ kán pẹ́ tó bẹ́ẹ̀. Ànátọ̀ tí tọ́ bá rí lisa àwọn ọmọ yẹn táwa rí báyìí, à ní tú èkánná lẹ́yìn Ṣèyí Mákindé. We continue dragging him until tí wọ́n máa fi àwọn ọmọ yẹn lẹ̀. Tọ́ bá fi wọ́n lẹ̀, à sing song of praise sí. That is why òyìnbó say all men praises is always ephemeral. They will sing Hosanna today, they will sing crucify him tomorrow. Tó bá kọjá yìí, we sing crucify him to you. Tó bá ṣe dáadáa, we sing song of praise to you. Àwọn ò kì í gbè lẹ́yìn anybody, mi ò ṣe olóṣèlú, but I will say the truth. No matter how bitter it is, I will say it. You hate me, I don't know. You love me, I don't know. Let us ask Governor Seyi Makinde, is it being fair enough to the people of Oyo State? Ṣé ti secure Oyo State tó? Ṣé bó ṣe yẹ kọ́rọ̀ rí lọ́yọ̀ State ló ṣe ń rí yìí? Bó ṣe ń bá lórí tèkìtì State àti Ondo State o, ó lè jẹ́ part two fídíò yìí, torí àwọn kan wà tó ti gbé bíbà táwa èèyàn ò gbọ́. Ṣebí táwọn ọmọ Ọ̀yọ́ State tán gbé lẹ gbọ́. Ikọ́ tí ìjọ ti kọ́ síwájú kinní kan, ikọ́ ti kọ́ síwájú tó gbá ọmọ ọlọ́mọ tá a gbọ́ yẹn tí wọ́n announce ẹ̀, tí state governor wọn ò dẹ̀ ṣe kọ́kọ́ sí dọ̀la. All the state governors in South West, you've all failed us. All the state governors. Mo rí Ogun State díẹ̀díẹ̀. In fairness to Governor Dàpọ̀ Abíọ́dún, ẹkú tí mọ̀ mí ní gbé anybody lẹ́yìn, but I can see that I rí changes díẹ̀díẹ̀ l'Ogun State, because ká má parọ́, àwọn security yẹn ṣiṣẹ́ l'Ogun State. Mo rẹ́yọ kan yẹn pé Ogun State ń gbìyànjú lórí ọ̀rọ̀ security, because Ogun State nothing arrest àwọn bandits yẹn jù. Ẹgbọ́n ta kà lánàá. If the governor is not doing anything, kò ní máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bọ̀káṣírí yẹn bá máa túṣà, ẹ̀ túbọ̀ fi wé sóbì o, kọ́ má jí anybody gbé lógùn State o, kó má di kọ́ máa lọ bá àwọn ọmọ wa náà. Gbogbo ẹ̀mí South West governors pátá, bóyá ẹ̀ cooperate mọ́ ni o, bóyá kì í máa ṣe meeting mọ́. Láyé ìgbà kan, wọ́n ní forum, wọ́n ní governors forum tó ń ṣe ní South West. Wọ́n dẹ̀ máa ní common decision tó máa make. Mo provide solution kan lánàá.
Gbogbo trailers tó bá ti ń kó àwọn Fúlàní wọ inú state wa, ẹ ban wọn, because àwọn tẹ́lẹ̀ tó ń kó wọlé yẹn, they are the ones forming banditry. Àwọn náà perform banditry ní state, torí pé wọ́n ń wọlé àbúkẹ́ ẹrù tẹrùtẹrù làbúkẹ́ ń wọ̀lú náà ṣe gbogbo weapons ayé náà kó wọlé. Tí wọ́n bá ti wá reprimand wọn, wọ́n wọlé gbé. Secondly, ẹ ṣe òfin látẹ̀lé lọ, ẹ jẹ́ kán gazette ẹ̀ ní state house of assemblies kiri gbogbo South West. Any bandit tó bá ti mú tó confirm, immediately ní kán ti pa. Ọ̀rọ̀ pọ́ngbé wọn lọ kóòtù kọ̀, wọn ò ní any fundamental human rights mọ́, because they have denied a lot of Nigerians from living. They unalived a lot of Nigerians. So wọn ò wọ́ tí kẹ́ ẹ nígbà gbé wọn lọ kóòtù, kó jẹ́ kóòtù bí kóòtù gbé wọn lọ, gbé wọn lọ kóòtù, wọ́n bá fi wọ́n sí prison, taxpayers náà ló máa tún fi máa fún wọn lóúnjẹ. Owó àwọn tí wọ́n pa, owó ẹ̀mí àwọn ẹni ẹlẹ́ni, owó family wọn, owó tax táwọn ẹbí wọn san fúnjọba náà tún máa fi ṣóúnjẹ fún wọn prison. Wọ́n ti jẹ̀bi ikú already. Wọn ò yẹ lẹ́ni tí wà society. Tó bá ti confirm pé bandit lélẹ́yìí o, destroy him immediately. Ẹ ṣòfin láàrin South West, bandit láti mú látẹ̀lé lọ. For example, Eléwéran ní headquarter àwọn ọlọ́pàá lọ́dọ̀ tiwa. Wọ́n mú wọn dé Eléwéran báyìí, kọ́ máa rán wọn ní ìwọ̀ ẹṣin. Ọ̀rọ̀ pé má jẹ́ àgbọ́kọ́, I am saying this confirm. Tẹ́ bá ṣòfin bẹ́ẹ̀ tẹ́lẹ̀ dúró lé Ìyàgànkù ní headquarter ti Ọ̀yọ́ State. Wọ́n mú wọn báyìí, wọ́n mú wọn dé àwọn Ìyàgànkù báyìí, wọ́n pọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹni pé wọ́n dínkù, wọ́n sá lógùn sí, wọ́n sá ní South West. Ẹ ṣòfin méjèèjì yẹn, èyíkéyìí nínú wọn tí tírélà bá ti kọ́ dáhùn tírélà padà. Má bá mi ṣọ́ àwọn tírélà tá ì rí tó máa gbé ìmí abẹ́ tírélà, abẹ́ wọ́n ti ṣe space síbẹ̀ tí wọ́n máa sùn. Òkèlè yìí máa wò wọ́n wà lábẹ́. Gbogbo ẹ̀ ní káwọn vigilante, àwọn Àmọ̀tẹ́kùn, nǹkan nǹkan, gbogbo ẹ̀ ní kán take care. Gbogbo state governors kọ̀ọ̀kan ní kó lọ take care state ẹ̀. Ẹnikẹ́ni tó bá tún, look at them nílẹ̀ Yorùbá, ṣáàjọ tán ni. Ṣé ní ọdún náà lọ ní àbílẹ̀ oṣù, àbílẹ̀ ọ̀sẹ̀? Kí ni tá a dálẹ̀ nílẹ̀ Yorùbá tó wá bá wa celebrate? Why are they entering our state like this? Torí pé kò sófin bẹ́ẹ̀. Yorùbá nílùú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin state governors ní kẹjọ ṣe meeting. That is if you people are ready to be truthful to yourself. Lánàá, a gbọ́ pé bí ọ̀dọ̀ àwọn ọmọ yẹn tán lọ, a gbọ́ pé President Tinubu lọ síbẹ̀. Ẹnu President Tinubu rán àwọn delegate lọ síbẹ̀. Àwọn delegate wọn lẹ́rí tán dé yẹn: Fẹ́mi Gbàjàbíàmílà, chief of staff, chief of defence, minister for defence, chief of general staff, inspector general of police, àtàwọn èèyàn ńláńláńlá bẹ́ẹ̀, àti Ribadu, special adviser on security àbí kankan. Gbogbo wọn náà jọ kóra wọn lọ. This is inspector general of police. Gbogbo wọn lọ yọjú sí àwọn ẹbí àwọn ọmọ tí wọ́n gbé ní Ògbómọ̀ṣọ́. Ariwo tá à ń pa fún president látijọ́ pé identify with these people. But mark you, if a state governor tí wọ́n bá lọ complain fún president pé nǹkan bá ṣẹlẹ̀ ní state mi, president máa ṣe bí kò wọn ò gbọ́, but bàbá wà ní wò bẹ́ẹ̀. Àwọn ọmọ yín ni wọ́n gbé. You are the chief security officer in the whole Nigeria, but we are mounting the pressure on Mr. President too much. Àwọn tó fẹ́ ta ẹ̀, tó fẹ́ fi ṣòṣèlú, wọ́n fi ń ṣòṣèlú. Wọ́n sọ pé ìyà òṣèlú là ń jẹ ní South West. Wọ́n mọ̀ jẹ́ kí n tó ṣẹlẹ̀ ní South West máa ṣẹlẹ̀ ń sìn, because they want us to hate Tinubu, and ó tí wọ́n ti achieve ẹ̀. Everybody ò tí ẹ̀ fẹ́ gbọ́ orúkọ Tinubu mọ́. Ó normal. Game tó ń gbá fún Goodluck Jonathan, ó náà ń gbá fún bàbá fún rẹ̀ padà ẹ̀. Law of karma ni. What goes up must come down. Òun ló ṣẹlẹ̀. Ó ti ṣẹlẹ̀ sí Goodluck, òun náà ló ṣẹlẹ̀ sí Tinubu yìí.
Àsìkò ìdìbò yẹn kí ní abẹ́ tí wọ́n bẹ ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀, ẹ fi nǹkan míì ṣòṣèlú, ẹ má fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ ṣòṣèlú mọ́. Ẹ fi nǹkan míì ṣòṣèlú, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ má fi ẹ adé àwọn governors yẹn náà sídìílẹ̀. Governor Makinde tiẹ̀ ń bọ́ òun, ó ṣàfẹ́ di president at all cost, at the detriment of your children. Abẹ́mọ̀ pa àwọn ọmọ yín làwọn ọmọ tó kó yẹn. You are not being fair to Oyo State people at all. Ẹ wà fair sí wọn at all. Ó dáa, governor wa sọ fún wa pé àwọn ra aircraft 7.7 billion. Where is that aircraft so far? Látijọ́ tán ló wà lọ́dọ̀ Air Force, kí ló wá ṣẹlẹ̀ sí látijọ́ yìí? Ṣé irú surveillance aircraft yẹn wà látijọ́ yìí àti ní mọ̀bí tọ́rọ̀ tọ́rọ̀ dé? Mi ì fẹ́ sọ̀rọ̀ in opposition sí bàbá yẹn, but ẹ sà, gbogbo attitude yín, gbogbo activities yín is not enough, it's not enough. Ẹ̀yin state governors in South West, you people are not being fair with us. You people have failed us, in exclusion of none of you, none. Ogun State wọ́n ta bíọ́bíọ́ wàláì díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Bóyá tó ní Ogun State ni mo wà, mi ìfẹ́ yọ Lagos State kó mbẹ́, torí pé litmus test ó làwọn sì rí ní Lagos State, wọ́n ti rí reality. Ọlọ́run ọ̀dẹ̀ ní jẹ́ kí reality tún ṣẹlẹ̀ mọ́ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. A ní retire sójà kan níbí nílé máa yẹn sọ̀rọ̀, ó dẹ̀ fi ìbínú sọ̀rọ̀ mọ́ ó lẹ́rí tá a fi wọlé yẹn. Mo rí nínú fídíò kan mi tẹ̀wá rántí channel tí mo ti rí mọ́ lórí YouTube. Ọ̀rọ̀ tí máa yẹn sọ, ọ̀rọ̀ yẹn tough, ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ ẹ̀ tó ní làákàyè àtẹni tó ti ṣiṣẹ́ ológun rí ni. Tí n bá sọ nígbà yẹn fúnra mi, wọ́n á nítorí mo jẹ́ Muslim. Ṣe láti ṣòro àti tajud night, this is not the right time to láti máa ṣe mọ́. Àlọ́ tajud night fún Muslim, àlọ́ ìṣòro fún Christian, àlọ́ orí òkè àbáṣì, stop yẹn for now, because insecurity wà nílùú. Arábí yóò mọ Muslim, wọn mọ Christian. Inú ọmọ tó jí gbé yẹn, mo fẹ́ mọ ọmọ Muslim pọ̀ jù ọmọ Christian lọ. Wọn mọ Muslim, wọn mọ Christian, wọn ò mẹ̀sìn kankan, wọn ń gbẹ́ni tó wù wọ́n ni. Àwọn dẹ̀ ṣe business ni, àwọn ṣe business ni. Then àwọn kan wà tó ń lùlù máa jó lọ mò ń ẹ̀yẹn fún wọn torí nǹkan fẹ́ gain politically, torí wọ́n fẹ́ ta candidate wọn or wọ́n fẹ́ ta candidate wọn, either kan fẹ́ ta candidate wọn or kan fẹ́ ta candidate ara wọn. Candidate ni wọn. They are now planning this evil. Let us unleash havoc. Tá bá ti ṣe bẹ́ẹ̀, wọ́n á hate ẹni tó yẹ kán hate, and before you know, people will turn to us. Wọ́n ṣe bẹ́ẹ̀ 2015. They made us to hate Goodluck Jonathan and we all turn to Buhari. 8 years Buhari, kí ló fi dálẹ̀? Ọ̀dà banditry sílẹ̀, ìyẹ́ ẹ̀ láńjẹ́ dọ́là yìí. And unfortunately fún wa, Ọlọ́run fún wa láwọn governors tó wà sympathetic, tí wọ́n wà tó ní sympathy fún wa. Òṣèlú ló jẹ́ primary assignment tiwọn instead of our security. Bọ̀bá ṣe tán ṣe tán ti gba pálí tán fẹ́ gbà tán secure next election tán, ẹ̀hẹ́n, wọ́n ṣe wà ráyè tiwa. Mo gbọ́ pé ẹ̀yin NUT tẹ wà lọ́yọ̀ State, mo gbọ́ pé ti tají, wọ́n lè fẹ́ strike ìpẹ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ báyìí. Today is Monday. Ìgbà yìí láàárọ̀ yín, ìgbà yìí láàárọ̀ tá gbogbo yín sunkún ọmọ. Wọ́n ṣe jí àwọn ẹni yẹn gbé ni. Wọ́n ti lò 2 weeks kọjá, the third week ni wọ́n mú yìí. You people are now talking, ah ah, strike ẹ ṣe kìíní kan. Ojúgbà mi ti fún gbogbo yín. Ẹ mọ̀ gbà tí mo ti ń ké. Tó bá jẹ́ pé ẹ ti jẹ́ kí governor mọ̀ lọ́rùn ni, wọ́n ti wá nǹkan ṣe sí látijọ́ yìí. Wàhálà ó súnmọ́ káwọn ọmọ yẹn ti wà lé.
But here you are, olóṣèlú ni most of you people. Ètò wà l'APC, ètò wà l'ADC, ètò wà l'NPC, NNPC, TNPP, gbogbo gbogbo ẹ máa bá kiri. Kí lẹ fẹ́ bá bọ̀ bẹ́ẹ̀? Mo fẹ́ ká jọ jókòó sí ká gbọ́ nǹkan tí retired sójà yẹn sọ. Ó ránṣẹ́ sí gbogbo Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọ South West. Máa yẹn bá wa sọ burúkú ọ̀rọ̀ tó yẹ kó ní kálukú tẹ́tí gbọ́. Ó dẹ̀ sọ òdodo ọ̀rọ̀ fún governor wa, Governor Ṣèyí Mákindé. Ẹ̀yin lẹ ṣe sàrà lọ́tẹ̀ yìí sà, orúkọ yín láṣì máa dá, torí ẹ̀yin lẹ ní kán dìbò fún yẹn tó ṣe. Tẹ́ bá wá ṣe tó wọlé àdúrà ní àsọ̀npa ẹ̀. Ẹ lè ṣe lọ́la kó dáa o, bọ́ tẹ́ ṣe ṣe lọ́wọ́lọ́wọ́ ìsà ọmọ tẹ́pọ̀n ẹsẹ̀ yọ. A máa máa pariwo yín náà títọ́ máa fi release àwọn ọmọ wa tán gbé. Ìbànújẹ́ ni àwọn family ọmọ yẹn wà, gbogbo àwọn tó kó yẹn. Yàtọ̀ fáwọn family, àwa tá a jábí àmọ́ ẹ má ṣe ẹ̀rọ condition làwọn ọmọ yẹn fẹ́ wà nù. Ọmọ oṣù àtọmọ ọdún 2, ọmọ tóbìnrin yẹn gbé dání, ọmọ oṣù ni. Obìnrin tó máa ń pọn ọmọ tó fi tán máa ń lò tó máa ń sọ̀rọ̀ yẹn, ọmọ oṣù ló wà lẹ́yìn ẹ̀, èèpọ̀ ọdún. Ọmọ ọdún 2 lọmọ ẹ̀ kéńkéré tó wà ńlẹ̀. Ọmọ ọdún 3 wà ní àwọn tó gbé. Ah ah ah, kí la rò? Ẹjọ́ mi tí bá rántí, bákan máa imagine kí ló ń ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn báyìí. Ṣé Fúlàní tó ọ̀ràn yàn tí wọ́n tó lẹ́bí àwọn ọmọ tó jẹ́ àwọn tó yẹ pé ìgbésí ayé màálù ni wọ́n lò, wọn ní respect fún man dignity. Kò sí tó kọ̀ wọ́n pẹ̀lú pọ́n wọn ò mọ̀ bẹ́yàn kan kú, bẹ́yàn kan yè, wọn ò láàánú lójú, wọn ò láàánú ọmọdé, wọn ò láàánú àgbà. Kí làwọn tó ń ṣẹlẹ̀ sí wọn? Àwọn ọmọbìnrin, àwọn ọmọ secondary school tán kó yẹn, ìmí wà nù wọn tán tí ìjábàlẹ̀ ẹ̀. Ṣé tí ọ̀jì bá mú àwọn Fúlàní yẹn, ṣé wọ́n lè máa fipá bá ọmọ yẹn sùn? Kí làwọn tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn nínú igbó tán wà yẹn? Kí náà fún wọn jẹ? Níbo làwọn ọmọ yẹn ń sùn? Principal tó ń interview, ó ní òjò, inú òjò làwọn sùn, òjò máa ń pa àwọn ọmọ bẹ́ẹ̀. Umbrella tó fẹ́ lò dà? Canopy tí wọ́n ta síbi tán wà dà? Sábẹ́ tent náà wà ní inú igbó náà wà. Ẹni tó wá jábí amọ̀ tòótọ́, báwo ló yẹ fẹ́ máa feel? Òjò rọ pìtìpìtì níjẹta àtàná, ibi àwọn ọmọ yẹn lẹ̀mí mi wà pé irú òjò tó ń rọ̀ ìṣá máa ibi tó bá dẹ̀ ti jẹ́ bí igbó savannah, ibẹ̀ lójó máa rọ̀ jù. Desert lòjò kì í fi bẹ́ẹ̀ rọ̀. Tó bá jẹ́ savannah, ibi inú igbó, ibẹ̀ lòjò máa rọ̀ jù. Òjò bẹ̀kẹ̀rẹ̀ àrọ̀ dání. Kí lè rò kò fẹ́ ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn? Mi sọ́tà àwọn àgbàlagbà tó kó àwọn ọmọ kéékèèké yẹn, àwọn ọmọ nursery primary school tó ń lọ kó, kí ló fẹ́ ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn? Condition wo làwọn ọmọ yẹn wà? Tí n bá jẹ́ governor o, èmi ò lè jẹun kó wọnú mi o, mi lè jẹun kó wọnú o. Governor Mákindé, ọ̀tí tẹ́ bá release àwọn ọmọ yẹn, tá a bá rá ọmọ yẹn báyìí la máa tó kọrin eré kìyìn. Ọlọ́run rí mi o, mi ò kórìíra yín, mi dẹ̀ sọ kò sí tó kàn mí pé ẹ̀ ń sọ position ẹ̀ ń ṣe kínní. I'm less concerned, but ẹ má fọ̀rọ̀ ọmọ ìṣòṣèlú sá. Liaise with the federal government where you supposed to liaise with him. Ẹ má ríra yín bí contestant, ẹ má ríra yín bí counterpart. Ẹ opposition party ló wà yìí. If you do that, àwọn ọmọ yẹn á pẹ́ bẹ́ẹ̀ o. Ẹ liaise mọ́ government, ẹ jọ ṣe tó yẹ kẹ́ jọ ṣe. Àwọn ò mọ tẹ́jọ́ ṣe ń kọ̀rọ̀ o. Tá a bá rí result làwa tó mọ̀ pé ń ṣe nǹkan kan. I expect kẹ́ wá discuss ìtẹ́jọ́ ṣe lọ́wọ́ wa fún wa bí no, because you are the chief security officer. Èmi mọ̀ tọrọ, ẹ̀yin lè máa blame. Some people are telling me you are too sentimental. Yes, torí pé mo mọ̀ pé governor state ló ní ló lẹ̀bi tó wà lẹ́yìn iṣẹ́ tí ẹ ní. General overseer ní federal government jẹ́. Kò lè ṣẹlẹ̀ ní Jos, kò ṣẹlẹ̀ ní kò lè gbé kò ní kálukú wa. Ẹni ò lè máa pariwo federal government, kébì náà máa bá yín pariwo federal government. We are not all novice.
Hierarchy ni oníkálukú wọn dẹ̀ ló ní executive. Executive government ní president ní federal might. Executive government ní governor ní state might. Executive governor power ó ní local government chairman ní local government. Bí nǹkan kan bá ṣẹlẹ̀ local government kan, local government chairman ká mú, ká dẹ̀ mú state governor state yẹn. Kí náà ṣe? Wọ́n ṣàgbowó, wọ́n ṣàgbà security vote. Kí náà fi ṣe? Láìpẹ́ yìí ní jẹ́yàjẹta àbíjọ́ òmòrí tí Governor Mákindé lọ ra mọ́tò fáwọn ọlọ́pàá rẹpẹtẹ, wọ́n fún fámẹ́tẹ̀kù náà nú ẹ̀. Mo lóòrí báyìí, ẹnu kan kọjá sínú igbó kan lọ káwọn ọmọ wa wà ní. Torí èmi ló pé ètò kan tún nìyẹn, àbí ṣé ètò kan nìyẹn? Okay now, gbogbo mọ́tò tán gbà yẹn sì, gbogbo àwọn gadget tán gbà yẹn kọ́ kọjá sínú igbó kan lọ káwọn ọmọ wa wá. Ìtókun àwa oníkálá àwọn ọmọ yẹn gbẹ̀yìn lára wa tó lè wálẹ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí retired soldier yẹn sọ.
Ah, àdúrà kan ló lè ṣe o. A gbọ́dọ̀ múra gidi gan yín. Prayer has nothing to do with warfare. I am a soldier. I served 35 years. Síbẹ̀ lẹ́tì wàá máa gbàdúrà abẹ́ mu abẹ́ lo ìbọn yẹn dáadáa, tó pé ìbọn yẹn gẹ́gẹ́ tó bá dé stage kan, tó bá gbóná tán, ẹ fi tó wẹ̀ sínú omi, ẹ mọ̀ fi gbàgbọ́n mú ọlọ́mọdé arógun o. Sẹ́rí nǹkan kan wà tá a ti ṣe mistake l'Ógbómọ̀ṣọ́ yìí. Sẹ́rí a ti gba Fúlàní láàyè jù. We are sitting on a keg of a gunpowder. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ disappoint èmi o personally, because wọn ṣe tó yẹ wọn ṣe. Ẹ jẹ́ ká fi Bíbélì sẹ́gbẹ́ kan, ká fi religion sẹ́gbẹ́ kan. Let's forget about religion now.
Nípa ìsìn, ká gbé ìsìn sẹ́gbẹ̀ẹ́ kan náà.
Ká gbẹ́sìn sẹ́gbẹ́ kan, ká wá mójútó ara wa láti mú kí ìlú yìí kó dúró. Torí ajá ò ní gbójúgbójú kó sọlé méjì. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò sí dáadáa tó. Sẹ́rí wọ́n ní agbára débi wípé kì í ṣàdúrà nìkan láwọn àgbà l'Ógbómọ̀ṣọ́, a gbọ́dọ̀ dira ogun. I think like a criminal too, because I am a criminologist. Ṣé gbogbo àwọn tó ń lọ sóòrù yẹn, mo fẹ́ rọ̀ wọ́n kí wọ́n fi sóòrù yẹn sílẹ̀ náà, ó lè mọ̀ yé wọn débẹ̀. Sẹ́rí war tó difficult láyé ó ní guerrilla war. Èyàn wọ agbádá, ó dẹ̀ ní AK-47 dé. Wọn á tún wá rọ̀jọba gbogbo àwọn corpers wa yẹn. Israẹli kò sẹ́ni tí ò lè yìnbọn, kò sọmọ Israẹli kan tí ò mọ̀ bá yìn.
Ẹ pẹ̀lú bó ti ṣẹlẹ̀ nílùú síbò lẹ́yìn balógun ìlú wà báyìí.
Ẹ ṣe rí ọ̀rọ̀ ìlú ní ìsìn sẹ́yìn pé láyé jọ̀hún, ọba ní máa ń sígun fún balógun nígbà wáṣẹ̀, ṣùgbọ́n ayé ti yàtọ̀. We are talking of advanced technology. Ṣe rí tá a bá fẹ́ sọ̀rọ̀ ààbò, ètò ààbò, kò sí bá a ṣe ní sọ̀rọ̀ ìjọba àtàwọn tó wà ń bẹ̀. Ṣe rí wọ́n ń pe ìpínlẹ̀ Ọ̀yọ́ ní security vote tí wọ́n fún wa pé ká máa fi ṣe ààbò nílùú. Ní ìbá rọ̀ wá ká bẹ gómìnà wa, ibo ni wọ́n ń ná security vote wá sí? Tẹ́ ẹ bá gbàgbé, ní July 25 last year, wọ́n láwọn fi 7.7 billion wọ́n fi ra surveillance drone. Tá a bá ní problem wa ò ní pọ̀. Ó kọ́ fún Ọ̀yọ́ State tó dájá ò ní gbójúgbójú kó sọlé méjì. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò sí dáadáa tó. Sẹ́rí kèsì federal government kan la gbọ́dọ̀ rely lé lórí. Yẹ ká mú báyìí. Sẹ́rí Oríire local government, for example, it's an insult kó yẹ pé police station ẹyọ kan ló máa wà ń bẹ̀. Come what may, that place deserve not less than four police station. Kẹwàá tún fún wọn ní èròjà tí wọ́n fi máa jà, human resources, pé ọlọ́pàá 10, 15, 40 kò tó ná ní human resources tó wà lórí rẹ̀. Ẹ̀ẹ́kejì, wọ́n fi owó dùn wọ́n, wọ́n fún wọn ní ẹ̀rọ ìjà ìmúniságbára. Sẹ́rí, for you to fight crime anywhere in the world, we are talking of advanced technology. You cannot rely on human being to solve most of the terrorism attack. It has to be something like robots. For example, surveillance, ó máa get ibi tí wọ́n wà. Sẹ́rí ọ̀nà pọ̀ tá a fi lè get àwọn ará bíi. Sẹ́rí nǹkan kan wà tá a ti ṣe mistake l'Ógbómọ̀ṣọ́ yìí. Mo fẹ́ rọ ìlú yìí ni o, ẹ má bínú sí mi tí mo fẹ́ sọ yìí o. Sẹ́rí a ti gba Fúlàní láàyè jù. Tẹ bá débi kan, tẹ bá ń ti odò Àgàmbàrí bọ̀, tẹ débi gbọ́n tẹ ti ń gba tax yẹn, tẹ ti máa ń gbowó tíjọba gbé wọn bẹ̀ yẹn, ilé kan wà bẹ́ẹ̀ tẹ́ ẹ̀rẹ́ àwọn ọmọ Fúlàní tí wọ́n jọ ọmọ ọdún 12 sí 15, 16, 17, wọ́n dá wọn jọ sínú ilé yẹn, wọ́n fẹ́ tó 40 sí 60. Kí ni wọ́n ń ṣe ń bẹ̀? Èkíní nù. Sẹ́rí Fúlàní àti fààyè gbà wọ́n. Mo sọ́dẹ̀ láti sọ ilé ibi tí wọ́n ń pè ní yànyàn lónìí. Gbogbo wa ni wọ́n gbowó lọ́wọ́ wa tá ara lẹ̀ yẹn tó fi dẹ́yìn pàápàá. Bàbá kábíyèsí lánàá, kọ́lọ́hún fọ̀run kẹ́ wọn, kọ́lọ́hún sì dáríjì wọn tó bá dàbí ẹ̀ṣẹ̀, torí pé wọ́n fún wọn bẹ̀ yẹn. Wọ́n wá sọ fáwọn Fúlàní yẹn wípé, ah, ẹ má kọ́ permanent structure síbẹ̀ o, nǹkan tẹ́ ẹ lè bì wó kíákíá ní ká ẹ kọ́ o. Wọ́n ti ń kọ́ permanent bí wọ́n ta fowó ralẹ̀ ká sọ wọn fúnjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí báyà kálá ò tó débẹ̀ ni o. Àrílẹ̀ wa gbà sáwà lọ kó gbóngbó lọ́mọ báwọn Fúlàní jà ni. Àwa gan fìyà jẹra wa l'Ógbómọ̀ṣọ́ àti fún wọn ní àyè jù. Sẹ́rí wọ́n ní Fúlàní bímọ lẹ̀, ó bí oró, kò sí yàtọ̀ nù wọn. Àwọn ọmọ yẹn ti mọ gbogbo nù gbósẹ̀ pẹ́sẹ́ làwọn máa ń rìn kiri, kò síbi tí wọ́n mọ o. Ah, sẹ́rí, and one of the weapons of terrorists is rumour.
Ẹnìkan kan jókòó síbi kan láyé social media, wọ́n fẹ́ kó go viral, fake news.
Fake news.
Our Nigerians, I'm sorry to say, we are very gullible. We are gullible people because sẹ́ni fake news yẹn, gbogbo báńkì sí one close. Mo ń bọ̀ látẹ̀kọ́, ah, wọ́n ní gbọ́dọ̀ gbà sẹ́yìn o. Ah, mo ní wàá tí ní gbà sẹ́yìn bó mo fẹ́ gbà. You don't die before your death. Cowards will always die before their death.
Èèyàn gbọ́dọ̀ kú kó tó di pọ́jọ́.
Sẹ́rà àwọn Ògbómọ̀ṣọ́ gangan kíkanjú la mọ̀ wá sí ìgbà àwọn jẹ́nsí ọmọ tó wà ń ta ní ìsàwọn ní challenges wa. A gbọ́dọ̀ múra. A country that wants peace must prepare for war. Ẹ jẹ́ àmúra dáadáa. Sẹ́rí gbogbo bá a ṣe ń dara wa láàmú, tíjọba bá fún wa lé agbára, gbogbo àwọn tá à ń sọ yìí, ẹ mọ̀ delete wọn ni, ẹ mọ̀ delete wọn ni. Tẹ́ bá ń kó wọn lọ sọ́dọ̀ ọlọ́pàá, sẹ́rí judgement, we are talking of justice in Nigeria. A ní láti reorganize justice wa. Our judicial system is awkward. Tẹ́ bá kó wọn lọ gan, wọn ó tún bọ́m̀bẹ̀, technicalities ni. So ẹ jẹ́ kí àwọn Ògbómọ̀ṣọ́ gan ká síra wa lóṣooṣù ọwọ́. Èmi ò gbà pé nìkan jọ nìkan lọ nílùú yìí o. Èmi kan náà là ní o. Èmi tó wà láàrin ìwọ Tolú Ikúsàgbà kò yàtọ̀ sí tèmi o, àbí ààrẹ ẹ̀mí yẹn ò yàtọ̀, ẹyọ kan náà ni. Jẹ́ ká wá múra wa lóṣooṣù ọwọ́, ká ṣèlú yìí dáadáa. Ṣe rí gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, tí wọ́n bá ń gbọ́ mi, inú mi ó dùn. Lórí ètò ààbò wọn àti dáadáa tó. Federal government ṣe kíní kan wọ́n pè ní initiative láti protect secondary school, primary school, gbogbo ẹ̀. Gẹ́gẹ́ fún lápẹẹrẹ, iléèwé Adéníran Memorial Grammar School ni mo ti jáde, 001 ní admission number ní 1978. Àwa la ṣe fence. Tẹ́ bá débẹ̀ lónìí, mo ṣe ń sọ, àwa la ṣe fence fún ara wa. Owó oògùn ju àwa tá a kọ̀wé jáde ni. Ìjọba yìí fún wọn kọ́bọ̀ lẹ́yìn kí wọ́n sanwó oṣù àwọn òṣìṣẹ́. Àwa la tún kíláàsì ṣe, àwa la ṣe fence. Sẹ́rí gbogbo secondary school àti primary school tó wà nípìnlẹ̀ Ọ̀yọ́, tí àbúrò wa tó wà ní Ìbàdàn tó jẹ́ excellence tó fẹ́ ṣàánú wa, kan fence gbogbo ẹ̀ round. Owó àwọn náà wọ́n kúkú ṣe gbogbo contract tí wọ́n award, ṣèbí engineer ni wọ́n, àwọn náà wọ́n ń ṣe, kán sì bá wa ṣe, kán bá wa ṣe. I need the security. You must protect your children. Wọ́n gànà, ó ń fo fence wọlé, ó ń fo fence jáde, ó máa jẹ́ kí crime rate kó reduce. Ìdí ni pé kó tó sá lọ, at least ó ti mú kan balẹ̀, wọ́n mú méjì balẹ̀. Ṣùgbọ́n bí tó kàn free bí orí field náà kàn wọlé, náà kàn jáde dẹ́, àwa máa ń bẹ̀rù pọ̀ lẹ́yìn bò fi yàtọ̀ sí wa. A máa ń bẹ̀rù kò yẹ ká lójú l'Ógbómọ̀ṣọ́. Bàtà wà ń grow up, ṣé báwọn bàbá wa máa ń lè wọ́n sì lógun òjàjà kókó Ògbómọ̀ṣọ́ àti ní challenges nílùú ẹ mọ̀ challenges. I'm sorry to say this too. I don't want to be immodest. Religion ti gba gbogbo agbára lọ́wọ́ wa. Àwọn people yẹn wá, wọn ní adágbára tiwa nù pé Bíbélì nìkan ní ká máa gbé lọ. Àwọn Ah, ẹ ṣe mọ, I don't want to discuss religion.
Àwọn làwọn people yẹn? Àwọn òyìnbó.
Àwọn òyìnbó gbé ẹ̀sìn wá, wọ́n ní ká da gbogbo agbára wa nù.
Ẹ̀sìn.
Israel náà ṣe lágbára tó, àwọn náà ibẹ̀ náà wọ́n ti gbé Bíbélì wá. Even the Bible favour the Jews more than us. Sẹ́ẹ̀rì, wọ́n ní agbára débi wípé kìsì àdúrà nìkan láàmú àgbà l'Ógbómọ̀ṣọ́. A gbọ́dọ̀ dira ogun. Ẹ̀rí pé nígbà táwọn ọmọ Israẹli jáde, tí ogun wọn jáde lọ tán, sẹ́yìn pé ọ̀tá gbẹ̀yìn wa náà fi pé kíní kan nínú army, line guard. Taba wa quarters, àwọn kan gbọ́dọ̀ wà ní duty in our quarters. Our women must be protected. Israel was not protected when their soldiers went to war. Wọ́n á gbẹ̀yìn, wọ́n capture gbogbo wọn. Sẹ́dọ̀ Ògbómọ̀ṣọ́ yìí, a gbọ́dọ̀ múra. Àwọn kan wà táwọn bàbá wa máa ń ṣe, tí wọ́n bá tán dẹ̀ máa ń ṣe tó bẹ́ pé àmì máa ṣe wà náà bí wọ́n á wọ́n lẹ̀ ní, wọ́n á yán lẹ̀ ní, wọn ò sì ní lè lọ wà tẹ̀ ní ọmọdé gbogbo agbára yẹn nù. Kí ló dé? Èmi ò sọ pé Bíbélì ò dá o, ṣùgbọ́n potentiality rẹ̀, potency rẹ̀, ó rí à. Ẹ ká sòtọ́rọ̀ fúnra wa. Sẹ́rí, ẹ jẹ́ ká fi Bíbélì sẹ́gbẹ́ kan, ká fi religion sẹ́gbẹ́ kan. Let's forget about religion now.
Ká nípa ìsìn, ká gbé ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan náà.
Ká gbẹ́sìn sẹ́gbẹ́ kan, ká wá mójútó ara wa láti mú kí ìlú yìí kó dúró. Sẹ́yìn mọ̀tẹ́ bá ń rumour, sẹ́rí, one of the power of the terrorists is rumour.
Ẹ bá ń sọ ní Yorùbá.
Wọ́n máa create panic láàrin Àwọn èèyàn máa bẹ̀rù.
Ẹ bá ń sọ ní Yorùbá.
Agbára tí àwọn terrorists ní jù, agbésùnmọ̀mí ní jù ni kí wọ́n máa fún wa ní ìròyìn tí ò nítumọ̀, ìròyìn tẹ́ gbọ́ tẹ́ sì máa tọ̀ sára. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ah, ọmọ Òkèlè ni mi, mo fẹ́ rán ilé tí 1979 wọ́n fẹ́ àwọn à ń ṣe party ẹ̀jẹ̀ tó ní kóòtù Òkèlè ni ọmọ wọ́n sì wọ́n ládùúgbò bàbá mi, wọ́n láwọn ní ká máa sálọ. Mo ní à, Òkèlè ni mí, kí n tiẹ̀ tó sá ní ọkọ̀ rí n ti ń lé mi ná. Sẹ́rí ayé tá a wà yìí, 26th century yìí, whatever century we are, ẹ jẹ́ ká gbẹ́sìn sẹ́gbẹ́ kan. Let's protect our life. Sẹ́gbẹ́ àwọn tó ń lọ sóòrù yẹn, mo fẹ́ rọ̀ wọ́n kí wọ́n fi sóòrù yẹn sílẹ̀ náà, ó lè mọ̀ yé wọn débẹ̀. Sẹ́rí, war tó difficult láyé ó ní guerrilla war. Èyàn wọ agbádá, ó dẹ̀ ní AK-47. Dé wọ́n á tún wá rọ̀jọba gbogbo àwọn corpers wa yẹn. Israẹli kò sẹ́ni tí ò lè yìnbọn, kò sọmọ Israẹli kan tí ò mọ̀ bá yìn. Ẹ̀ dẹ̀ rí wọn lóòtẹ́ẹ̀lì. Tá a bá lọ pilgrimage gan, wọ́n interview wa láwọn obìnrin kéékèèké, pretty girls, they will interview us. Wọ́n fẹ́ mọ bóyá àwa dá wàhálà lẹ́yìn country wọn ni àbákan wá fún pilgrimage. So ẹ jẹ́ ká wo ohun tá a bá lè ṣe, ẹ jẹ́ ká múra wa, ká ṣe ra lọ́sùsù ọwọ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ká gbé ẹ̀sìn yẹn, ká kọ́ sọ síbì kan náà, ká wá mójútó ara wa. Gbogbo sọ̀rọ̀ tí wọ́n ń ṣe tó máa pariwo máa ṣe gbogbo yẹn ò necessary o.
Wọ́n gbàdúrà mọ́ ni.
Ah, àdúrà nìkan ò lè ràn wá lọ́wọ́. Israẹli náà ń gbàdúrà. Ah, àdúrà kan ló lè ṣe o. A gbọ́dọ̀ múra gidi gan yín. Prayer has nothing to do with warfare. I am a soldier. I served 35 years. Ọdún 35 ni mo lò. Kì í ṣe àwọn tó ń gbàdúrà gan tó fi pé Bíbélì ló máa ṣe fún àwọn ayékè wọn wà nílẹ̀. Ẹ tó ṣe soup assembly táwọn tẹ bá fẹ́ jẹun gbàgbà náà lẹ́ni mi máa strike. Ẹ tó gbóúnjẹ lẹ̀, ẹ tó protect life yín. Ẹ wà nù trench, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, sójà tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ó ṣubú, ó kú síbẹ̀ lẹ́sẹ̀ wà máa gbàdúrà. Abẹ́ mu abẹ́ lo ìbọn yẹn dáadáa, tó pé ìbọn yẹn gẹ́gẹ́ tó bá dé stage kan, tó bá gbóná tán, ẹ fi tó wẹ̀ sínú omi, ẹ mọ̀ fi gbàgbọ́n mú. Ọlọ́mọdé arógun o. Ẹ ká múra wa lóṣù sọ̀rọ̀. Ẹ ká ṣẹ́dá àwọn olóṣèlú wa, mo fẹ́ rọ̀ wọ́n.
Gbogbo pẹ́ lọ ṣe visit oríire, torí mo gbọ́ pé àwọn àbúrò mi wọ́n lọ visit oríire. Kò ẹ má visit oríire, ẹ kọ́ police station mẹ́ta síbẹ̀ as a matter of emergency, kẹ wá kọ́lọ́pàá lọ bẹ̀. Kí pé kọ́lọ́pàá sọ́nà ọ̀fà kótẹ́ nìkan kankan máa gba wọ́wọ́ náírà lójú títì. Àwọn ọlọ́kadà ní máa ń dà láàmú. Jẹ́ ká sòtọ̀rọ̀ tó pé wọn àtọ́jú ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí. I work with Chicago Police, mo sọ ọ̀rọ̀ ẹ̀rí. ATM la fi máa ń repo. Ìjọba fún wa ní ATM, á dẹ̀ take gbogbo speedometer lórí mọ́tò ìjọba, wọ́n dẹ̀ fún wa ní káàdì, á dẹ̀ ra epo. Kì í sọ ọlọ́pàá tiwọn ni ó sì máa wá owó tí ó fi repo sí mọ́tò. Tẹ́ bá lọ sówó dé ní tẹ́ bá report crime, wọ́n á sọ fún yín pé àwọn ò lépo. Ẹ̀yin tẹ́ ẹ máa fẹ́ gbé criminal lọ sí, or let's say suspect lọ sí Abolongo lọ́yọ̀ọ́, wọ́n á ní ká ẹ mówó wá. Ẹ̀yin ni complainant, ẹ̀yin náà lẹ́tọ̀ sanwó tí wọ́n fi máa ẹ̀ tí wọ́n fi prosecute wọn. Irú orílẹ̀-èdè wo lélẹ̀? Kí ìjọba gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ disappoint èmi o personally, because wọn ṣe tó yẹ wọn ṣe. Yẹn kan wà tí wọ́n pè ní ìjọba, and I will say it today, wọ́n pè kíní kan ní GO, wọ́n pè ní general order. Gbogbo àwọn perm sec tó wà nípìnlẹ̀ Ọ̀yọ́ pátá àtàwọn career officer tó wà local government àti state, wọ́n máa ń tí mò ń sọ. Wọ́n pè ní general order. Gómìnà méjì péré ló ti tẹ̀lé rí nípìnlẹ̀ yìí. Number one, Láàmù, ó tẹ̀lé general order yẹn. Bẹ́ẹ̀ sì máa ṣètò ìjọba. Ṣé wá rí kíní dáadáa tó tẹ̀lé general order tá à ń sọ yìí? Ó ní bàbá Senator Ládọjà. Ọlọ́run jẹ́ bàbá yẹn ó pẹ́ láyé. Àwọn yẹn ṣe dáadáa. Ṣé tó wà ń bẹ̀ nísìn kò tiẹ̀ wá follow anything. I'm sorry to say this, we are sitting on a keg of a gunpowder. Ah, níjọba kankan pẹ̀lú Ọ̀yọ́, the House of Assembly lọ́yọ̀ báyìí, ó ti rubbish wọn. Gbàmí tí bàbá yẹn, tí ọmọ kékeré yẹn bá ṣẹ̀ báyìí, oṣù kan lè mọ̀ gbé kọlu rẹ̀. Is that the way to govern our state? Ẹ jẹ́ ká sọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kó ràn wá lọ́wọ́. Security vote wa, ibo ni wọ́n ń kó sí? Ẹnu afáràlú, build more police station, equip them. You can do that. Síbámu tí Lagos State ń ṣe, wọ́n ṣe security trust fund. Security trust fund mí pé àwọn tó lámì lakatá lówó lọ ní society, wọ́n kó owó wọn lẹ̀. Báwọn kan ṣe kówó ra mọ́tò lamẹ́ríkà tẹ́ fi ń gbá ọmọ lọ léèwé, ọmọ tálíkà, wọ́n gbé wọn lọ léèwé láàárọ̀, wọ́n tó kó wọn dé lọ́sàn-án. The governor of Oyo State can come to the rescue. We can't wait for the federal government. He is closer to us. Wọ́n ti make sure pé local government ò ṣiṣẹ́. The chairman of local government cannot do anything. The state government should come to the aid of the citizen. Ṣé gbogbo ló ń san tax? Tẹ́ bá mọ iye tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń gbà l'allocation, bó ni wọ́n ń ná sí? Use money for security.
Ẹ ṣeun.
Ààbò fún aráàlú ó ṣe pàtàkì, ó sì jẹ́ mí lógún.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Prevention of crime is better than detecting or investigating.
A tún gbé yín wá ní àìpẹ́ torí pé ọjọ́ òní àti lò kọjá àlàjì náà tẹ́lẹ̀ kó tó pẹ́ wọlé.
Bẹ́ẹ̀ni.
So ẹ já mú pè kan, bóyá ọ̀sẹ̀ tí ń bọ̀, bóyá ẹ̀yin lákọ̀ọ́kọ́ fún ìṣẹ́jú mélòó kan náà.
Ọ̀sẹ̀ tí ń bọ̀ ní 27 kí n tó kó l'Àbújá.
Ó dà, ẹ kò sí ọ̀nà 0061998459, 0061998459. Hello, kọ́ yín o.
Ẹ̀lọ́, ẹ káàsán.
Ẹ káàsán, dá sí.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú òkú yìí. Ọlọ́run yóò máa fún yín ṣe o.
Àmín.
Àti ìmọ̀ràn wà lọ́wọ́ ìṣẹ̀dá gbogbo wa kò ní bá àbọ̀dé lórúkọ Jésù.
Àmín.
Akí gbogbo ẹ̀mí lọ́ba lọ́ba wa àtàwọn agbófinró gbogbo, ẹ kú iṣẹ́ wa lórúkọ Jésù, ẹ̀rí rí jàǹbá o. Sáré bàbá mi tí wọ́n sọ̀rọ̀ báyìí lórí ìṣòògùn èmi náà ìgbó tó pẹ̀lú náà kọkọ̀ wọlé. Èyí tó jẹ́ sọ̀ọ̀sán tá à ń ṣe ẹ̀rù ń bá mi, a tó ń bọ̀rọ̀ sóòrù. Tó bá sọ ni wọ́n ń gbé ìbọn lọ inú ṣọ́ọ̀ṣì ká ṣọ́ọ̀ṣì mọ́lé. Wọ́n á kókó sóòrù. Sọ́sọ̀ òru yẹ ká wà lásìkò yìí, Ọlọ́run dárí jèmí o, torí ọ̀dọ̀ náà làlọ́ rí pé. Àti pé tí bàbá wa tó sọ lórí ààbò àwọn bàbá ńlá wa, ọjọ́ kọ́ lè wà gidigidi. Kí ààbò kó tó gbìyànjú sí. Ó tún mọ̀ sáláàbò wa, Ọlọ́run ló gbọ̀yọ́ sáláàbò wa.
Ẹ ṣeun.
Bàbá wa tó tún kọ́kọ́ sọ̀rọ̀ náà kí bàbá wa yìí tó sọ̀rọ̀ lórí àwọn ti Fúlàní. Gbogbo àwọn tí wọ́n ń gba Fúlàní láàyè nítorí ẹ̀bùn màálù tí wọ́n fún wọn àti lọ́nà kò jẹ́ náà mi kò jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀dẹ́nu ọ̀rọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ní máa ń gbé kẹ́gì lọ́dọ̀ àwọn Fúlàní tí wọ́n pè nínú fún tí wọ́n wà máa ṣe é kọjá kó lè rí bẹ́ẹ̀.
Lágbára.
Ọlọ́run àlùyọ́ sáláàbò wọn fún
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Hello, kọ́ yín o.
Hello.
Hello.
Ọlọ́ọ̀fẹ́mi ló dùn ọba tó padà wá.
Ẹ ṣeun, ẹ dá sí.
Àkí àwọn bàbá tí wọ́n sọ̀rọ̀. Nígbà tí wọ́n sọ̀rọ̀, ẹ ń sọ̀rọ̀ yìí pé tá a bá wo orí rédíò, ó ti ṣe ẹyọ kan sí. Àwọn olóṣèlú wa wá ń lọ. Ṣé wọ́n kọjá ìlú tá ti wá ni? Tí wọ́n bá kọ́ police post káàkiri, ṣé kò ní dáa? Tá a bá wo oríire lọ́wọ́lọ́wọ́ báyìí, á rí i pé Fúlàní ti gbàjọba. Kódà tí wọ́n bá mú yàn dé station, Fúlàní ó fi yàn pamọ́ sí station, yóò tún wá máa bọ̀ wálé ni. Tó yẹ kó wà bẹ́ẹ̀. Tọ̀ nígbà tí ò sí àlàáfíà, ọmọ onílùú gangan tí ò lè rìn fanfanda nínú ìlú, tó jẹ́ pé àjòjì gangan bẹ́ẹ̀ ṣe wà láàrin ìgboro, irú ọjà tẹ́mi wá sí, tí Fúlàní bá gbé ìbọn AK-47 tó gbé kọ́rùn, tó mú dàda ní tó ń lọ, kò sẹ́ni tí ó challenge ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọmọ Yorùbá kan ló ṣe irú rẹ̀, wọ́n mú wọ́n tún mọ́ ìran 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 tó bí. Tọ́wọ́n yẹ kí gbogbo àwọn ọlọ́pàá wa náà tí wọ́n wo eléyìí, tí wọ́n mọ̀ wo owó, tí wọ́n ṣe òtítọ́, tí wọ́n sì ṣe, Ọlọ́run bò ní jẹ́ kí wọ́n fẹsẹ̀ kọ́ o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Hello, ẹ já mú pè kan sí àtúbọ̀ sí abala tó kàn lónìí. 0061998459. Àwọn ìpín kọlu àwọn ni o. 0061998459. Tó àní jù báyìí lọ ní òní. Mo rò pé ààrẹ àbí oní tó fẹ́ sọ.
Tí mo fẹ́ sọ náà ni pé káwọn èèyàn wa, ẹ jẹ́ ká fi sùúrù kún, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìròyìn tí ó da ìlú rú, ẹlòmíì wà hypertensive, ẹlòmíì gẹ̀lẹ́ ó sì mú ẹ̀yìn lọlẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwa ọ̀dọ́ náà tá a ṣe, ẹlòmíì ó jókòó sínú yàrá rẹ̀, yóò mú fóònù, yóò ra data 1 gig, ó mọ̀ fi da àwọn àgbàlagbà láàmú. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jọ̀ọ́. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, inú yóò ní dàrú.
Èmi sì fẹ́ rọ àwọn olóṣèlú wa pátápátá, gbogbo school tó wà lÓgbómọ̀ṣọ́ pátá tàbí nípìnlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ ká fence wọn ráì. Owó tá a nà síbẹ̀, Kò tó ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, ọjọ́ ọ̀la wọn pàtàkì. Àwa gbádùn ìlú Ifá. I'm sorry to say, mo gbádùn ìlú Ògbómọ̀ṣọ́. Gbàmí gan kó Ògbómọ̀ṣọ́ láago 9 á lọ Àbújá, àgùn training nílọrin, àgùn dé Jọ́sì. Ayé tí wá yàtọ̀, ta ló ba ayé jẹ́? Nǹkan ò dá mọ́.
Ẹ tẹ bá ti dé ọ̀tà Àbújá.
Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, kíjọba ó ṣàánú àwọn ènìyàn. Gbogbo secondary school, primary school, kí wọ́n fence gbogbo ẹ̀. Ẹ lọ wá dé nínú ẹ̀ nísìn àti fowó wa fence. Àwọn tá a kẹ́kọ̀ọ́ jáde la ṣe a fence ibẹ̀.
Ẹ ṣeun.
Kò ní bàjẹ́ láíláí. Ajagun fẹ̀yìntì lórúkọ mi o. Ajagun fẹ̀yìntì Olóyè Ọlátúndé Òkè lánàá.
Gbogbo ẹ̀yin.
Crime, I think like a criminal too, because I am a criminologist.
Ẹ ṣeun, ẹ balógun, ẹ gbogbo ẹ̀yin balógun pátá, ẹ lọ ṣèpàdé o, kẹ́ ẹ lọ dojú kẹ́ ẹ lọ
Ẹ àti fẹ́ ṣe ńgbà kan, nígbà tá a fẹ́ ṣe ńgbà mo jẹ balógun, mo bá sì pa àwọn márààrún. Ìbọ̀dá kan ó ti kú nísìn, àmọ́ ní jẹ́ ká sì pàdé. Àwọn onímọ̀ jẹ́ chairman o, ó ti mọ́ wọn lára nílùú yìí.
Chairman.
Àwọn tó wà ní the other side.
Chairman.
Ọ̀rọ̀ chairman tí kákọ́ ní kọ́kọ́ sọ afẹ́ àbálógun márààrún fẹ́ máa ṣe pàdé, àti máa jẹ́ chairman o.
A ní jù báyìí lọ.
Ẹni bá máa kú parọ́ ló máa lẹ́lẹ́rìí òun wà lálákejì. Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ìkan náà ló máa ń jẹ́, ọ̀rọ̀ aṣíèrè ló máa ń yàtọ̀. Ṣé gbọ́ gbogbo nǹkan tí màá yẹn sọ? Ṣé gbọ́ gbogbo nǹkan tí màá yẹn sọ? Retired soldier ni o, and he spoke confidently, he spoke with experience. Kò sẹ́ni tó hate anybody, kò dẹ̀ sẹ́ni tó ń bully anybody, kò dẹ̀ sẹ́ni tó ń witch hunt anybody. Ojú wa ti là ní Nàìjíríà ni. N tó yẹ kí state government kan ṣe, tí ò bá ṣe, àwọn èèyàn á sọ̀rọ̀. Àwọn tí ò mọ̀ àbáwọn tó ń fi hatred ṣe nǹkan náà máa dẹrù ru federal government. Ṣẹ́gbọ́n àwọn tí máa yẹn sọ, federal government náà ní tiẹ̀, torí pé ara ẹ̀ náà ni àwọn náà gbọ́dọ̀ secure wa, but through the state government, through the state government. Iṣẹ́ tí federal government bá fẹ́ rán sí wa, state government náà máa rán. Ẹ̀nà náà kó 50 billion fún jọ́sí, bó bá jò tọ́ ni mi mọ́ o. Fáyọ̀ṣe ló sọ bẹ́ẹ̀, wọ́n kó 50 billion fún wọn. Wọ́n náà tún sọ pé 30 billion ní, kì í ṣe 50 billion. Àti 50 àti 30, àmọ́ bí wa, mi ò dárúkọ anybody o, okú ti yé gbogbo wa. State government, federal government ló rán wọn sí wa. Gbọ̀tọ́ ọ̀dẹ̀ ti jíṣẹ́ ó ń pẹ́, ṣùgbọ́n mo mọ̀ kinní kan: there is no permanent champion, there is only current champion. Bó o bá kúrò lórí àga, kí ló fẹ́ káwọn èèyàn sọ ń pa ẹ̀? Yorùbá ní bí wọ́n bá ní kókó ṣèkà, tó o bá rántí ikú gáà, kò ṣòtítọ́ láyọ̀.
Tí wọ́n rọ̀ bí òwọ́n TV. Gbàgede Ìmọ̀ TV.